A kú àsìkò yìí, a kú bí ojú ọjọ́ bó ti ṣe rí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lákòókò yìí, based on nǹkan tí ń lọ nígboro ni mo kàn fẹ́ rọra rọ̀ wá láti pé kí n chip in, kí n fún wa ní ìmọ̀ràn, most especially brother mi Hamzat Oríyọmí, lórí ọ̀rọ̀ wọn pẹ̀lú Òsì Àgbàlá Gabriel. Òsì Àgbàlá Gabriel kò sọ̀rọ̀ Muyideen, kò sọ̀rọ̀ Muyideen. Ìkìlọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ ṣe fún bàbá Oríyọmí, brother mi Oríyọmí, tí mo fẹ́ ṣe ní ìkìlọ̀ fún wọn ni pé mi ò kọ́ o, mo pé dandan kára yín kó gbà o, mo sì ní pé kó mọ́ gbà o. Tá a bá dọ́wọ́ bojú báyìí, tá a bá ní kẹ́ni rere kẹ́ni burúkú kọjá, àwọn ẹni rere ni wọ́n kọ́kọ́ lọ o. Mo ṣe oore kò gbè mí, ó ní ọwọ́ kan ìkánú ni o. Èèyàn máa ṣe oore tó máa ń pé ìwà àwọn oore téèyàn ṣe tó jẹ́ pé ní ọmọ dínà ẹ̀ṣẹ̀ téèyàn ti ṣe, téèyàn gan ọmọ bó ṣe lè tọrọ àforíjì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sì máa fi dí fún un. Èèyàn máa ṣe oore míì tó jẹ́ pé àlàáfíà ni máa fi rà fún yàn. Èèyàn máa ṣe oore míì tó jẹ́ pé máa fi ra iyì fún yàn. Ẹ ṣírò ara wa yìí completely. Tẹ́ bá lọ sọ́jà, tẹ́ bá fẹ́ rà ní part kọ̀ọ̀kan, èèlò lọ́fẹ̀ẹ́, èèlò lẹ́nì kankan lè worth. Tẹ́ bá ní nǹkan tán fi produce, ẹ wo nǹkan tán fi produce mọ́tò, tẹ́ bá lọ rí rà ní spare part, èèlò náà fi produce mọ́tò tí wọ́n tà fún yín. By the time tẹ́ bá ra mọ́tò ní ₦35 million, that very same day tẹ́ ra mọ́tò ní ₦35 million, tó bá dijọ́ kejì tẹ́ bá lẹ fẹ́ ta mọ́tò yẹn nísìnyí, wọ́n ẹ̀ ní rẹ́ ní gbà lọ́wọ́ yín ní 20 million. Àìní sùúrù fún wa ni. Tẹ́ bá ní kẹ́ mú part mọ́tò, kẹ́ mọ́ yọ lẹ́yọ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, wípé kẹ́ mọ́ stele rẹ̀ jọ, kẹ́ mọ́ join ẹ̀ mọ́ra wọn, ẹ ó padà rí wípé owó ọpọlọ ní làwọn èèyàn àti time, owó ọpọlọ àti time ní làwọn èèyàn san lórí mọ́tò. Ẹ pẹ̀lẹ́, ẹ padà rí i pé ìdá méjì kò tó dájì nínú owó tẹ́ fi ra mọ́tò tẹ́ fi kó mọ́tò míì jọ. But kí ni òjò kó lè wáyé bẹ́ẹ̀? Sùúrù. Mo feel wípé personally pé tí mo bá ń sọ̀rọ̀ nígbà míì tí bó ṣe ń ká mi lára tó, mo ṣe máa bínú ṣe báyìí ṣe báyìí, mo kọ́ lérò pé mi nìkan ni. Ah! Mo wá rí the other side of you, Oríyọmí Hamzat. I've seen the other side of you and mi ò lè blame yín because it's natural nature ni. At every human being tẹ́rí yìí ló ní 5 minutes of madness lára daily. 5 minutes of daily madness ń bẹ lára èèyàn kọ̀ọ̀kan. Pé tó bá délẹ̀ tán pé lágbájá kò jẹ́ jẹ́wọ́, ó accumulate ni. Ẹ mi ò fẹ́ sùn lóru irú àwa yìí ńgbà míì tá a máa gbé Nescafe mu ṣe kíjọ́ tí oorun yẹn bá béèrè fún àwọn tó bá ti mọ̀ yẹn ni wọ́n mọ̀ yẹn pé ẹ mọ̀ ìgbà tán ti fi dárun mọ́jú ni, ẹ jẹ́ wọn ó sùn, àìsàn kọ́ ló ń ṣe wọ́n, oorun ló ń dà wọ́n láàmú. Ẹ rí i pé tí wọ́n bá sùn, àlàáfíà ó tó àlàáfíà fún wọn. Bẹ́ẹ̀ náà ni ìta erí tá à ń pè ní madness, tá à ń pè ní wèrè àǹgànná, ìwé bí asínwín bí nǹkan kan tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa. Take it or leave it, ìṣẹ́jú 5 ni. We every human being has 5 minutes of madness daily tó gbọ́dọ̀ wà lára rẹ̀. Ndomilomi tó yẹ pé tí ò bá ríra rẹ̀ control ni ò fi lè gbómi sílé. Lóbìnrin míì tí ò bá ríra control tí ò fi lè jókòó tọkọ. Ìyẹn lomi tí ò bá ní sùúrù rẹ̀, tí ò bá yẹ pé kò bá mọ control, àwọn ọmọ ò lè gbọ́dọ̀ ẹ̀. Òun ló ní àwọn ọmọ rẹ̀ nítòótọ́, ṣùgbọ́n wò lè no, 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 that is too bully, that is too bully. Ìyẹn lè ṣe distance tí wọ́n ti máa nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n lè sí lẹ́gbẹ̀ẹ́ ara wọn, torí that little madness tó wà láàrin gbogbo wa. Ẹ bínú kọjá àlà o, ẹ bínú kọjá àlà, and Gbogbo ń tẹ́ sọ generally, tẹni general lẹ́yìn sọ, ta ló bọ́ yín, ta ló ṣe kínní? Tí wọ́n bá bọ́ yín, Ọlọ́run ló taari àwọn tó bọ́ yín wà náà. Ọ̀rọ̀ yìí tabẹ́ lómi nínú àwọn tó bọ́ yín. You are going to get more fans, but you are still going to lose some. How precious are those ones that you are losing? Orí Ọlọ́run bá ní kì í tán. Ìrègùn mo ṣe fún ẹ, mo ṣe fún ẹ, mo lè mọ, mo ṣe kíní, mo ṣe kíní. You say you are called, you are called. Ẹni wọ́n pè yín ni now. For those who knows what it means to be called to service, wọ́n mọ̀ bí ṣe máa rí. I know what it means because I'm passing through it. Ntẹ́mi sọ fún yín ni wọ́n ń sọ fún mi náà bẹ́ẹ̀ sà. But ó lè jẹ́ ṣe kó yẹ pé kì í ṣe pé lórí screen náà ti ń sọ fún mi. Bàbá níkà ò ní sùúrù, bàbá yẹ ò ní sùúrù, alájẹ ò ní sùúrù, kíníkan ò ní sùúrù, wọ́n sọ fún mi. Ẹni tí ń tó fún mi sùúrù nǹkan máa tún sọ́ dìjà mọ́ lọ́wọ́. Ó di sùúrù rẹ mú, Ọlọ́run ni ọba kọ sùúrù. Ọlọ́run jẹ́ kó kọ́lọ́run kọ́ tẹ̀ mú sùúrù kó sín dànù ká mọ́ gbúrò rẹ̀ mọ́. Ìmọ̀ wáyé bẹ́ẹ̀. Mo tún tó fi mú tẹ́ fi wá wá sórí screen láti dàbínú kalẹ̀ báyẹn lórí kíni? Kí lẹ̀ ń bínú fún? Lórí pé ẹ ṣàtúnṣe. As a human being, you've done what you could do on your own. Láti mọ́tún, láti mú sí papọ̀, láti lè ṣàtúnṣe láàrin ara wọn. Ṣé tí wọ́n bá yín nínú jẹ́ sí, tí ń bá yín nínú jẹ́ sí nìyẹn? They wọ́n bully everybody. I watch your tape, I'm not happy about it. Personally, I'm not happy. And I must be honest to you, sincerely, if I were you, bẹ́ẹ̀ ṣe jáde nínú kíní tẹ́ bully everybody yẹn, it will make a lot of sense if you still come back on screen and say you are apologizing to everybody. Ẹ dákun, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin tẹ́rí tí mo bú, tí mo ṣe kíní tí mi ò ẹ ò ṣe mí, ẹ foríjì mi. Iṣu ẹni ló mú ni tọwọ́ bepo. I used to answer people, eléyìí bá bú mi, eléyìí bá ṣe kíní, wọ́n kò mí lójú báyìí, tó bá forúkọ burúkú pè mí báyìí, màá tún wéèvù ẹ̀ fún un. Tí wọ́n mọ tó ń jẹ̀sán nínú ẹ̀. Mo sọ kíní kan, probably bẹ́ẹ̀ lónú àwọn voice message tí wọ́n máa ṣe káàkiri, òun ni just a little, a very little illustration. Àáfàá tí wọ́n máa lọ rèé kó tíra bá tí wọ́n kọ́ wọn ní kéwù, kò sírú tíra tí wọ́n gbé déwájú rẹ̀ tí kò ní bá wọn tú. Àwọn kan láwọn fẹ́ test ẹ̀ wò, wọ́n lọ rí kó àwọn tíra kan tó yẹ pé bàbá ńlá bàbá wọn ló ti gbé pamọ́ tí wọ́n mọ̀ bí tó wà nígbà náà. Wọ́n wá kó tíra yẹn jáde láti pé wọ́n fẹ́ lórí fi try àáfàá yẹn. Nígbà wọn ò dọ́dọ̀ rẹ̀, ó fọ́ wẹ́wẹ́ fún wọn. Enviness wà o, wọ́n banújẹ́, wọ́n ṣe gbogbo rẹ̀. Ọlọ́run wá ní kó náà wá ronú kan kínní kan pé kí ló ń jẹ́ kó máa jẹ́ fóun. Ó torí rẹ̀ ó padà lọ bá ìyá ẹ̀, ó bẹ̀bẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ láti pé kíyà òun kó sọ ohun tí máa ṣe fóun, nítòótọ́ òun máa jáde ìmọ̀ ṣàdúrà fóun, but kí ni nǹkan tó tún máa ṣe é kún tí gbogbo ìmọ̀ fi ń jẹ́ tòun báyìí táwọn èèyàn fi ń wárìrì fóun. Ìyá ní kó máa lọ, tó bá dé òun ò fún ní sí ọ̀rọ̀. Ó lọ, ó dé, kò fi ìyá lọ́rùn lẹ̀, ó tẹnumọ́ láti pé òun fẹ́ kí ìyá kó sọ ohun tó ń ṣẹlẹ̀ fún un. Ìyá bá ní mò ń máa bẹ Ọlọ́run, mò ń máa bẹ Ọlọ́run ọba ọ̀tá fún ẹ ní gbogbo ìgbà tó máa fẹ́ ṣe àdúrà. Ṣùgbọ́n ní ìsìn pẹ̀lú ètò tó wá sọ yìí ní ìsìn, màá tún yí padà. Inú ọmọ yẹn dùn, ó kúnlẹ̀ síwájú ìyá ẹ̀. Ó ní ìwọ Ọlọ́run, mò ń máa bẹ̀ ẹ́ lójúmọ́ kan ní pé tílẹ̀ bá ti ń ṣú tó ti ń mọ́ lójoojúmọ́, má ṣàì ṣe ọ̀tá àwọn ọmọ mi kó jẹ́ pé kán máa wọ 100 kọ̀ọ̀kan lójúmọ́ kan. Ó ní kí wọ́n máa sọ fọ́lọ́run. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí tó tún wá padà wá sọ fún mi yìí, mò ń bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba kó dákun nínú agbára rẹ̀, kó jẹ́ kí ọ̀tá rẹ̀ kán máa wọ 1,000 kọ̀ọ̀kan lójúmọ́.
Láti 100 sẹ́gbẹ̀rún kan. Ọmọ yẹn fẹ́ shock. Ìyá rẹ̀ ó fọ́ wẹ́wẹ́ fún un. Ọ̀tá ní máa lé ní débi ire. Ọ̀tá ló léèyàn sínú òjò tí ó fi rẹ́ni tí ó fi gbélé búyàn pé wá bọ́ síbí mọ́ gbé bì sórí ibi tó sá sí yun, mọ́ jáde ń bẹ̀ mọ́, ó ti di tiẹ̀. Ọ̀tá ní máa sọ pé kúbi kó kúbi téèyàn ń rìn. Ọlọ́run ló ní òun tẹ́ ilẹ̀ lọ́tọ̀ lọ́rẹ́gẹ́dẹ́, ẹ máa rìn lọ lórí rẹ̀, ẹ máa ṣe tó bá wù yín lórí rẹ̀, tí ó tún fún ẹ, tí ó tún fún yàn láàyè. So gbogbo time build yẹn kan, you just think you are building friends. Oriyomi Hamzat, you think all these things you are building, you are building fans, you are building friends. Wọ́n fẹ́ràn mi, mo ti ní 1 million net followers. They are liars. Sincerely speaking, they are liars. How do you maintain yourself before God lókù? Ẹ wo bí tán ṣe, ẹ wo bí tán tari yín sí nìsín. Ẹ wo bí àwọn tẹ́ ń pè friends, ẹ wo bí tán tari yín sí nìsín. Tí ẹ ò bá mọ̀, tẹ́ ẹ bá rẹ́ni kankan sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, wọ́n ti mú yín kọ lọ́lọ́run. Before I come to the screen, mo ti máa help àwọn èèyàn 100. You help àwọn èèyàn 100. Is it you or God? It's bitter truth. Ẹni tó fún yín lágbára láti ṣe 100 yẹn, tí ó bá fún yín ṣe mọ́ ń pọ́n kọ́. Ẹ fẹ́ ṣubú fọ́tayọ̀ ni. You don't need that. Kéèyàn ó ṣoore kó lóṣòtì, kó ṣoore kó tún ṣèrègùn yín kó jẹ ni ó tún ti di ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Obi tí ìbínú fẹ́ ràn yín. Kìí ṣe ọ̀tá lọ́ràn yín sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o, àwọn ọ̀rẹ́ ni o. Those acclaimed friends. That is what is the most sadness thing about this. Níbẹ̀ mi ti ṣe rí tó ń dà yín láàmú ni pé ẹ ti rí comment ẹnìkan tó yẹ pé bóyá ó ti máa kíyín kíyín, praise yín, praise yín, kó pé ṣé wọ́n náà lè kó tó ẹ kó tó sọ nǹkan báyìí sí mi. Àṣebáyé ṣe rí ni. That is the pains. You should always expect that. The only thing that can give you peace of mind is not to even look at their comments. Say yours and turn your face back. Ẹ dákun, ẹ fi nọ́mbà yẹn ránṣẹ́ sí mi. Ẹ yóò rí gbà lọ́dọ̀ ẹnìkan. He will call you. Ẹni tó bá lóun lọ́rọ̀ tó fẹ́ bá yẹn sọ, let him call you. He call you. Have time for people on phone. If they call you, have time for them to listen to them. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ tí ó bá tẹ́ iná ẹ pé ẹ dákun, ẹ má bínú, mo lálejò, I will call you back. You block his line so that ẹ ní fetí gbọ́gbọ́kúgbọ́. But you are reading something that is be disturbing you, that you are listen, you are storing it into from your eyes to your ears to your brain to your everything. It will continue recalling. It will recall, yóò máa recall, yóò tún máa padà wá ní. Lẹ́ẹ̀máa rò pé ha, ṣé mi lágbáyà kọ̀ kí ni sí, ṣé mi ní lápá kọ́kọ́ di. It is going to be pains. Ntí àwọn ọ̀rẹ́ fẹ́ kọ̀rọ̀ yẹn ó dànù kí sọ̀tà ọ̀tá àmọ́ ẹlẹ́ni débi oró ni. Àwọn ní problem. Is it stage acting? Ṣé tó ṣẹlẹ̀ láàrin wọn ṣe stage acting ni? Ẹ fi wọ́n lẹ̀. It makes me to know severally láti mọ sọ fáwọn èèyàn pé you should be very careful in living a fake life, because when you live a fake life, tó bá di pé ó bá bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀, everybody will see. Then how do you defend that? How do you go about with that? Ah, Oriyomi, I'm surprised. I really I'm surprised about it, but I'm not. We are human. You might come back to hate me. You might say you don't want to see my face. I cannot. But I will say it as just a fan, not your friend. Because I don't have the access to talk to you, to advise you on what to do or not to do. Ẹ wo táwọn yẹn fẹ́ lọ rí mọ́ dig dig. Those people that you see they are digging, ẹ ṣe àwọn ìpẹ́yìn náà ṣe nǹkan báyìí, ṣe pé they are your friends yesterday who have been waiting to see your downfall.
Ọ̀rẹ́ yìí fẹ́ kéèyàn overtake òun, àfi kẹjọ máa lọ shoulder to shoulder. Kò ní fẹ́ kẹ́ overtake òun. Ẹ gbàgbé òwe Yorùbá ni tó pé ará ilé ẹni ìfẹ́ ká kú, wọn èdè ẹ fẹ́ ká di èèyàn bọ̀rọ̀bọ̀rọ̀, bí kéèyàn tètè di èèyàn, wọ́n máa gbé wàhálà kó èèyàn láyà ni. That is what it means. Ọ̀rẹ́ ò ní fẹ́ kẹ́ ẹ tètè di nǹkan, kò gbà. Ẹ wọ́n bá ṣe ń fọ̀rọ̀ yín ta yín kiri. Àṣẹ torí Ọlọ́run náà kí tẹ fi ń ṣe é. Ebi wọn kẹ mọ́ dá lóhùn, ebi wọn fáwọn náà ni wọ́n. Mélòó nínú wọn ló jáde tó lè ṣerú ẹ̀? Ebi fi ń pawó ni. Good. Ṣé àràmù lẹ fi ń jẹ ni? You know how you started. History is repeating itself that we discovered and we know or we feel or we heard that your own father is a human rights activist tóun náà máa kọ́yà fún yàn. Ọlọ́run wá ní kí tí kò débi modern one. Ẹ parí ọ̀rọ̀ tó yẹ kó lọ sí court nínú ọ́fíìsì yín, ẹ mú criminal, ẹ fà á léjọba lọ́wọ́ nínú ọ́fíìsì yín. Tọkọ-tìyàwó ẹ parí ọ̀rọ̀ wọn. Ìwọ ò gbọ́dọ̀ fẹ́ mọ́ torí tó bá fẹ́ ẹ̀mí rẹ̀ ọ̀bọ̀. Ìwọ náà mọ̀ fẹ́ mọ́ tó bá rí nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ sí. You've done a lot of things. Let your handwork speaks for itself. Don't talk. I do this, I do this, I do this. Tọ́lọ́run bá fún yín lágbára tó, if you are on a sick bed, if you are on a sick bed, how will you do it? On sick bed, how will you do it? Ọlọ́run tó wá fún yín lálàáfíà tẹ́ wọ́n á ṣe afẹ́ mọ́ ṣèrègùn. Mo ṣe báyìí fún yín, mo ṣe báyìí fún àwọn eléyìí, mo ṣe báyìí fún yín. I've been helping 100 people, I've been helping this and this is what those your friends, those you think that your friends who have been telling you pé, "Ah, Oríyọmí Hamzat, àtúndì tẹ́ ṣe lánàá yẹn o, fantastic." Irọ́ ni, kò dénú wọn. Leave all you are doing to God Almighty that created you. All you need to do to all your fans, friends and folks is a very big apology. And no matter how lengthy it's going to be, you need that apology to everybody. And the last word is alátiṣe ni ó máa ti ṣe ara rẹ̀. Agbala Gabriel, I really celebrate you for the good job you've been doing out there. Do not, in one way or the other, look for a means láti pé kẹ́ ẹ wá nǹkan tó lè ba àwọn tẹ́ ń jọ ń ṣerú iṣẹ́ báyìí jẹ́. I think there was one tape I ever watched. That is where I appreciate you and I appreciate what do you call it? Oriyomi Hamzat. That some people are criticizing you that kí ló dé ẹ bá àwọn mùsùlùmí náà mọ̀ ṣe kíní kálẹ̀ káàkiri tán gbẹ́jọ́ tán lórí bá Oríyọmí Hamzat. Ẹ̀yin mùsùlùmí ọ̀hún mélòó lẹ ṣe? Àtúnwárẹ̀ tó wá fẹ́ mọ hàn mùsùlùmí lọ́wọ́ tó fẹ́ mọ ṣe pé kíni you are, both of you are together, tó fi sọ wọn pé I told you when they said it is Agbala Gabriel, I said yes, I'm with him 100%. Yẹ kẹ́ ẹ rántí ìjọ náà. Even if it is a lie, hold it upon him and hold it upon yourself. I didn't say you are saying it, but your friends are saying traitor ní Alhaji Oríyọmí Hamzat. Ẹ̀yin náà gbà kúrò lẹ́nu wọn, ẹ gbìyànjú ẹ gbà kúrò lẹ́nu wọn because of this your profession. Tẹ́ ẹ bá ṣe torí likes, subscribe, kínní nǹkan kan lóní tẹ́ fẹ́ gbà, tó bá pẹ́ torí rẹ̀ lẹ́bàá fi ṣe, my God, I see you as ẹni Ọlọ́run. Personally, I see you as ẹni Ọlọ́run. What will be the outcome of it again? Ọ̀rọ̀ tí mo sọ sálàjì Alhaji Hamzat, it applies to you too. Ẹ má jẹ́ kó oore kó sú yín ṣe. That is it. Ẹ má jẹ́ kí oore kó sú yín ṣe. Ọlọ́run mú wa tó padà wá bá mi. Ọlọ́run mọ̀ ṣe fún yín nínú oore tẹ́ fẹ́ ṣe fáwọn èèyàn pé mo ṣoore fún ẹ, mọ̀ wọ́rí, mo ṣoore fún ṣebí kọ̀ mọ́.
Ń padà bọ̀ wá bá mi. Ẹ mọ̀ mọ̀ tọ́lọ́run bá ní kó padà wá bá yín kó tó bá lọ rí níláárí jù yín lọ ńkọ́, ibi tí ó bá tó yín. I remember sometimes ago, years back, mo wà ní Jos ní time yẹn. I have a little challenges nígbà náà. I now wrote a letter. I'll come out and tell you the name of the person, Alhaji Sani Suleiman. I sent my friend Babangida, Alhaji Babangida ọmọ Ìlọrin, mo ní kó bá mi fún Alhaji Sani Suleiman. I don't know, I have never met him. Akam jọ ọmọ pàdé mi mọ̀lúd ni, but ó lówó lọ́wọ́, that I need his assistant. Ọjọ́ náà mo lọ bí mọ̀lúd, nígbà tí màá fi dé, ó ti send ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún mi. Nígbà náà, ₦5,000, very good wonderful money. Wọ́n fún àáfàá mi ní ₦5,000 pé kó fún mi. Ìgbà tí mi lọ òde tí mo dé, tí màá wá bá àáfàá mi nínú ilé, àáfàá mi ní ẹrú Ọlọ́run ọba tó ní ìdìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó wá lọ rí bá ẹrú Ọlọ́run ọba tó sọ ohun tí ń dà láàmú. Ẹrú Ọlọ́run ọba náà tó ti wá padà wá láti wá jíṣẹ́ Ọlọ́run ọba pé ó fún ẹrú Ọlọ́run ọba níṣẹ́ tó wọ́n rán ẹrú rẹ̀ ńgbà wọ́n ní kí n fún ẹ. Àáfàá mi fi 5,000 yẹn sínú envelope. Sheikh Isiaq Ibn Usman, wọ́n bẹ̀ ń Jos, wọ́n fi sínú envelope báyìí wọ́n fún mi. Mo mú envelope yẹn, mo já, mo bá 5,000 nínú ẹ̀, mo yọ 2,000, mo náwó rẹ̀ fáfáà mi. Àfáà mi ní rárá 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 rárá, àwọn ò ní gbà, tèmi ni kí n mọ̀ mú lọ. Báwo ni mo ṣe nídìí nǹkan? Nígbà náà wọ́n bá mi fínra lórí ọ̀rọ̀ imam náà ní lọ́hùn. Imam yẹn padà lọ rí ikú sábẹ́ tírélà ni o. Ọjà olè lọ padà lọ rí ràǹgbà náà o. Ló padà lọ rí ikú sábẹ́ tírélà. Àwọn tọ́jọ́ lásídẹ̀ǹtì yẹn sì ń bẹ láyé nísìnyí, ọ̀kan nu wọn sì wà, àwọn méjì nu wọn, ọ̀kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́, ọ̀kan ń bẹ ní Jos, ń bẹ ní Búkúrú. Wọ́n bá fẹ́ dàbí irọ́. Àwọn tán lè witness kínní náà sì tún wà nílùú tán ti bí mi bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ilé tí ẹ sogun ológun wípé kò nímọ̀ tó ni ẹ mọ̀ fi jẹ́ láàfà ńgbà náà. Tó yẹ pé mi ni mo wà bold láti sọ pé ẹni tẹ́ fẹ́ fi jẹ ìmáàmù lè wà lórí ikọ̀ ẹ̀kọ́ jẹ, just like èyí tá à ń fà lọ́wọ́lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ yìí. Èyí tá à ń fà l'Ógbómọ̀ṣọ́, olè lọ́wọ́ ajá òun ẹrù ìlú lọ́wọ́ kó. But kí n má digress, kí n kúrò níbẹ̀ yẹn. At the end of the day, mo gba owó yẹn, mo fi solve problems mo fẹ́ ṣe ńgbà náà. Mo travel. I just travel out. Mo lọ sí àwọn West Coast, mo wọ́ lọ́n lọ. Yes, kìí ṣe one, kìí ṣe two, kìí ṣe three, kìí ṣe four, kìí ṣe five, kìí ṣe six, kìí ṣe seven, 8 years after it, ìdẹ̀kùn wá dé ẹ̀dẹ̀. Ọlọ́run wá ní kí ìdẹ̀kùn yẹn wá dé. Mo wá lọ sí Kaolack láti lọ rí ṣe maulud ní Kaolack. Ìgbà tí mò ń lọ, mo tún wá kó àwọn èèyàn lọ́wọ́ tá a jọ lọ. Dáríjì mi Ọlọ́run, kégbé tó pé káwọn èèyàn mọ̀ pé mo kó èèyàn lọ ni mo kàn fẹ́ mú example kan wá lábẹ́ rẹ̀ ni. Ìgbà tá a dé Kaolack, ẹ̀mí mi sàn sọ pé mo fẹ́ wá Alhaji Sani, mo fẹ́, but mind mi ọ̀tọ̀ l'Alhaji Sani tí mò ń wá. Cousin ṣéwù mi tí ń gbé Àbújá ni mò ń ṣe pé ká sárira káríra káríra níbẹ̀. Àtijọ́ tí mo ti mọ wá, mo ti mọ wá, a ò ríra pẹ̀lú ẹ̀, a ò bá pàdé. Láàárọ̀ ọjọ́ náà, bá ṣe kírun àsùbá tán nínú mọ́sálásí, mo ṣe ń gbìyànjú láti pé kí n mọ wá, mi ò rí. Ẹ̀yìn tí màá wò báyìí lọ́ba di Alhaji Sani Suleiman. Ah! Kò mọ̀ mí, ó kàn ṣoore fún mi ni. Mo bá bà lọ́wọ́, salamu aleykum, ní wa aleykum salam. Mo bá di ọwọ́ rẹ̀ mú, mi ò release ọwọ́ ẹ̀. Ọ̀rẹ́ mi ní àwọn tá a jọ lọ, Àfa Ibrahim, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ bá mi di, mo bá di ọwọ́ ẹni tó gbọ́ Yorùbá dáadáa, ọmọ tápà ni. Ọlọ́run sì ní kú lọ́la. Mo wá di lọ́wọ́ mú, mo kọ̀, mi ò release ọwọ́ yẹn. Mo wá ń sọ fọ́ọ̀rẹ́ mi, mo ní ẹ máa bá mi ṣe àdúrà fọkùnrin yìí torí pé ó ṣe oore fún mi. Òun gan mọ̀ pé òun ṣe oore fún mi. Lọ́ba ní òun kẹ̀, oore kẹ̀, níbo, níjọ́ o? Mo bá ròyìn wípé èmi ni mo rán Alhaji Babangida lọ sọ́dọ̀ rẹ̀, mo sì fún wọn ní ₦5,000.
Meanwhile, Babangida kọ́ rán padà sí mi, ọ̀tọ̀ tún lẹni tó tún rán pé kọ́ lọ rí fún mi lówó. Onítọ̀hún ò tún bá mi, àáfàá mi ló fún. Bó ṣe bú sẹ́kún nìyẹn nínú mọ́ṣáláṣí. Mo bá ní ká mo bá mi rọ̀jò àdúrà fún láti máa fi ẹ̀mí ìmoore hàn. Ìgbà tí ó dìde báyìí ló dání tó pa òun lẹ́kún ni pé ṣé pé àwọn ẹ̀dá sì tún kù tó yẹ pé tí wọ́n bá ṣoore fún tí wọ́n mọ oore. Kò ṣèrègùn pé mo ṣe fún láyé mo ti lọ, ó ní ṣé pé àwọn èèyàn kù tó ń ṣoore. A jẹ́ pé ó ti ṣe fáwọn kan tí wọ́n ò mọ̀ fún un. Ó ní tó gba omi lójú òun nìyẹn, tó bá dì mọ́ mi ló bá ṣàdúrà, lábàjọ kíra wa. Àwa lọ rí mu kókó pẹ̀lú ọ̀rẹ́ mi, amútán la bá ní ká lọ sókè, ká lọ rí kí àáfàá mi torí àwọn náà wá sí Kaula. Adọ́dọ̀ àáfàá mi báyà kí wọn bá ní kálọ́mọ́kànlá, sàlámù àlékún, wọn ní wàlékún sàlám. A mọ̀ ríra pẹ̀lú aláìsàní. Èèyàn dáadáa, Sani Suleiman. Sẹ́mi ọmọ pé ó ti ralé sí Abuja ni, sí Kaula ni. Òun náà ti ń gbé Kaula, kẹwàá òun lọ ní kódó ti ní iléeṣẹ́ kékeré kan níbí. Bá ròyìn rẹ̀, bá ní bàbá, mo ṣẹ̀ṣẹ̀ ríra, a ṣẹ̀ṣẹ̀ ríra pé látọdún yìí ni tí mo fi dúpẹ́. Àáfàá mi bá bú sẹ́kún. Mo bá ní kí ló dé? Wọ́n ní níjọ́ náà 5,000 tó mú wá kò sí nínú envelope. Àwọn làwọn ṣàpọ́nlé owó yẹn táwọn fi sínú envelope fún mi. Tó bá ṣe pé níjọ́ náà bó ṣe fún àwọn ní 5,000, àwọn yọ tàwọn kúrò, àwọn yọ ₦2,000 kúrò nínú rẹ̀. Ṣé mo mọ̀ pé nígbà tí mo dé mo fẹ́ fáwọn 2,000, àwọn láwọn ò gbà torí kí n fi solve problem ti tèmi. Tó bá wá ṣe pé níjọ́ náà 2,000 yẹn làwọn yọ kúrò tí mi ò tó fowó mi lọ àwọn, kí làwọn fẹ́ mọ̀ sọ fọ́lọ́run? Ẹ wo bó ti ṣe rí, ẹ wo bó ti ṣe rìn, ẹ wá wo bí tọ́lọ́run ti wá ti ní ká ti wájọ wá pàdé far away láti Nàìjíríà wá pàdé ní Senegal after years láti ṣẹ̀ṣẹ̀ wá pàdé. Ibo ni mò ń lọ pẹ̀lú kíní yìí? Mo fẹ́ ká lọ mọ̀ pé kì í ṣe gbogbo ẹni téèyàn ṣe oore fún ni yóò mọ oore. Ẹ ó ṣe oore fẹ́lòmíì tí ó mú yín máa ronú pé kí ló mú yín ṣe oore. Ẹ ò rò pé ọwọ́ pé ẹ ronú pé ẹ ò rò pé ẹ ṣe oore mọ́, ẹ̀ ń tún ti ń dín ìrìn àjò ara yín kù. Ẹ̀ ń dín ìrìn àjò yín kù ni. Èmi ò wádìí yín o pé kí lẹ jọ ṣe láàrin ara yín pẹ̀lú Muyideen o. Kì í ṣe pé mo fi wádìí yín ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín pẹ̀lú rẹ̀. Mo kàn rí fídíò kan níbi tó ti ń di pálí kálẹ̀ káàkiri. Èmi náà wá ń bira mi léèrè pé, ah, could this be real? Àbí you people are acting? Ṣé the same person tí wọ́n gbé lábẹ́ bridge tó ní òun ò lè wá, ọtí ń bẹ lára òun, òun ṣe kínní, dẹni tó di pálí níta ń wí yìí, pálí ń kúrò lára, ó dẹni tá sọ ṣe wò lára rẹ̀, ó dẹni tó níyàwó, ó dẹni tó fi yangàn láwùjọ. Kí lẹ́ ń ṣe lẹ́yìn Ọlọ́run ọba lóye o. Kí ló tún ṣẹlẹ̀ láàrin pẹ̀lú rẹ̀, Ọlọ́run ọba lóye o. But tí ó jẹ́ pé gbogbo nǹkan yòówù tẹ́ bá wá ṣe fún un, tí ò bá lè pamọ́ sínú ara rẹ̀ láti gbàgbà fún fọ́lọ́run, bó bá tiẹ̀ jẹ́ pé bó bá tiẹ̀ fẹ́ pín àpò òun ò ṣe mọ́, tí òfin ní jẹ́ni tí ó polongo yín fáyé, tó wá polongo yín fáyé. Ẹ má rò pé it's not funny. Ẹ ti lose nínú àwọn tẹ rò pé ẹ nílò rẹ o. Ẹ tún ti gain nínú àwọn ẹlòmíì tó ẹ pé ẹ rò pọ̀tà ni wọ́n o. Such is life. Ẹ̀yin gangan ni let make sure pé try láti pé kẹ́ ẹ ní lose relationship tó wà lẹ́yìn pẹ̀lú everybody, including Oríyọmí Hamzat. Ẹ̀yin ni kẹ́ ẹ má jẹ́ kí relationship yín kó bàjẹ́. Ẹ ó jọ mọ ronú ọjọ́ kan tẹ́ ẹ jọ sọ dáadáa nípa ara yín, àbí tí ó yẹ pé ẹ jọ tábàlẹ̀ jọ ń jowú ara yín. I'm not disputing it. Yes, ẹ máa jowú gidi nípa ara yín. Ah, Oríyọmí Hamzat lọ́dún yìí ó dàbí ẹni pé àwọn èèyàn 500 lọ́ràn lọ́wọ́. Èmi gan máa gbìyànjú máa rán àwọn èèyàn 600 lọ́wọ́. That is a very wonderful jealous. Ẹ mọ jealous ara yín to that extent. But n tó ṣẹlẹ̀ nípa ẹ̀yin méjèèjì, ẹ̀ lè jọ jealous ara yín pé ibo lọ fẹ́ dé, ibo lọ fẹ́ rìn, kò ṣeé ṣe fún yín mọ́. Àkọọ́lẹ̀ ti gbẹ ni.
Dáadáa lókùn tẹ́ mọ̀ sáré pé jẹ́ ká jọ ṣe dáadáa, kí dáadáa tèmi náà kó pọ̀ ju ti lágbájá lọ, jẹ́ kí mi nù gbé lágbájá ti ṣe dáadáa, jẹ́ kí mi nù. That is a very wonderful jealous competition tó dáa ni. Ẹ má jẹ́ kí ìbínú kó wà nínú ọkàn yín tí ó fi débi stage pé tẹ́ fi jọ mọ́ sọ̀rọ̀ tí ò dáa síra yín, àbí tẹ́ mọ̀ ní èròǹgbà tí ò dáa lọ́kàn ara yín síra yín, tẹ́ wàá fi ẹ̀jẹ̀ sínú, tẹ́ wàá mọ̀ tutọ́ funfun jáde. Muyideen, Ọlọ́run Ọba yóò ṣe amọ̀nà rẹ̀. Ohun tí ń bá ẹ bọ̀ tó fi di pé ó fi wá kọ script tó fi kọ tẹ́ fi jọ wá pàdé pẹ̀lú Àgbàlá Gabriel, kíní kan ni mo kàn mọ̀ tó dá mi lójú. Ìwọ ló sọ o, mi ò dẹ̀ fi judge ẹ o, mi ò fi judge ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, ẹ̀yin olólùfẹ́ ẹ̀, mi ò fi judge ẹ o. Kíní kan tó sọ tó dá mi lójú tí mo sì rí ohùn rẹ̀ ló fi sọ̀rọ̀, tí èsì pé nìkan interpret, because all this thing I'm doing based on àwọn nǹkan tí mo fojú mi rí báyìí ni. I don't work on hearsay. Fojú mi rí lórí íńtánẹ́ẹ̀tì ni o. Same internet náà mo fi fún yín lésì ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó sọ wípé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tí wọ́n kọra wọn ń ló fa ìrìn àjò rẹ̀ débi tó bí tó dé yìí. O ò sì sọ dáadáa nípa àwọn òbí rẹ̀, most especially màmá rẹ̀. Ìyẹn gan yóò máa mú ẹ ṣi ìwà wù. Àṣàsí tó burú tóyún ò sí lópin ìgbà téèyàn bá ti lè gbàgbé orísun rẹ̀. Àṣàsí burúkú ni o. Ayé ń ṣe mí ò sí ń bẹ̀ o, olúwa rẹ ti ṣera rẹ̀ o. Èmi as a Muslim, a ní lẹ́kọ̀ọ́ wípé wọ́n ní ẹ máa fẹ́ràn àwọn òbí yín. Kódà kọjá àjẹ́ pé tan ẹran yín, ẹran tó wà níbi itan yín báyìí, òun ni wọ́n ní kán lọ rèé bá wọn gé wá náà fi ṣe súyà tó ń jẹ o. Ayé ò gbọ́dọ̀ bá yín gbọ́ níta, torí pé Ọlọ́run ló mọ̀ túmọ̀ tó fi ṣe wọ́n bẹ́ẹ̀ fún yín. Ó bẹ̀ yín, mo rọ̀ yín ni, and most especially ìwọ Muyideen, lọ pera rẹ padà. Àwọn tán sọ fún wọn pé tán ṣe yí ọ̀dà, lọ lè rántí pé àwọn náà wọ́n rí ọ lábẹ́ bíríìjì, wọn ò pé wọn ò kó ẹ mọ́ra o. Wá bó ṣe ṣe àtúnṣe láàárín ìwọ pẹ̀lú ìyá tó bí ẹ o. Bí ìyá rẹ bá ti kú, lọ sórí ìsàrè wọn kó lọ rí tọrọ àforíjì, lọ rí sunkún sí ìyá rẹ lọ́rùn gidi gan. Lọ sunkún sí ìyá tó bí ẹ lọ́rùn gidi gan. Kó wa omi ojú ẹkún, kìí ṣe ti iye tó ń kó rọ́ọ̀bù sójú kọ́ o. Ẹkún àtinúwá kó jáde láti inú ọkàn rẹ, ronú kan ìyá tó bí ẹ, ẹkún àtinúwá. Tí n tó ṣẹlẹ̀ pẹ̀lú rẹ ní Àgbàlá Gabriel tó bá ṣẹlẹ̀ tó fi pé fi wá jáde pé ẹ jẹ́ ká mọ̀ túká. Ebú wọn náà ti wà nínú ẹni tí ń sáré ọmọ báyìí pé mo sáfẹ́ bímọ, mo fẹ́ bímọ. Tó ń pé ìjú ní dààmú ìyàwó rẹ̀ jẹ́ ọmọ tó fa ìjú, ọmọ tí òbí tí ìjẹ́ kó tí ì lọ́mọ. Èébú kọ́, ọmọ tó fà á. Mò ń bẹ̀ ẹ́ ní lórúkọ Ọlọ́run Ọba. Mi ò dá ẹ lẹ́jọ́ o, mi ò dá ẹ lẹ́jọ́ o. Torí pé Bíbélì tó nígbàgbọ́ sí náà ló sọ pé ẹ má ṣe dá ọmọlàkejì yín lẹ́jọ́ torí pé ká má bàa dá yín lẹ́jọ́ o. Mi ò dá ẹ lẹ́jọ́ o. Èmi ń gbà ẹ́ nímọ̀ràn ni based on àwọn nǹkan tí mo rí àtàwọn nǹkan tó ń sọ. Bí àwọn òbí ẹ̀ tó máa ń bẹ láyé, lọ tọrọ àforíjì gidi gan. Àwọn òbí rẹ̀ túká, ìwọ ò fi ìwà dá wọn padà. Ó wá yẹ̀yẹ́ wọn, ó wá yẹ̀yẹ́ wọn fún gbogbo ayé. Ó wá ní ayé ń ṣe ọ́. Ó wá lọ fẹ́ mọ gbégbé ayé ìgbádùn. Ó rí ilé tán bẹ́ẹ̀ kọ́ ni. Ó dá mi lójú pé tí àwọn òbí rẹ bá nírú ilé yìí, ẹ yàjọ mọ́ búra yín nínú ilé ni, ò ní kò lé yẹn fún wọn o. Bẹ́ẹ̀ ni o. Mo tún rí kan nínú íńtánẹ̀tì ní òun demand fún ₦5 million. I don't see I watch it properly, but headline yẹn ni pé Muyideen is demanding for ₦5 million. ₦5 million lọ́dọ̀ Àgbàlá Gabriel lẹ́yìn ìgbà tó mú ẹ kó nínú ọmọ gọ́tà tán. Ẹ jẹ́ ká gbé kókó ₦5 million yẹn náà fún ẹ. You can't use it for one week. Somebody like you that I've seen, you cannot maintain it for 5 weeks. Tèmi, ìmọ̀ràn tèmi wá tí màá fún ẹ òun ni wípé lọ bá àwọn òbí ẹ kó tọrọ àforíjì. Tí wọ́n bá ti jáde láyé, lọ sunkún sí wọn lọ́rùn kí wọ́n súre fún ọ nínú sàárè.
Kó mọ wá àforíjì láàrin àwọn tó bí ẹ. Ẹ̀yin alájọṣe méjèèjì tó yẹ pé nǹkan kan náà lẹ́jọ́ ń ṣe on internet, ẹ má jẹ́ kó jẹ́ pé nǹkan tí ò tó nǹkan kó jọ kó sí yín láàrin. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń gbé, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń jọ ń sùn, oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń jẹ. Kí la fẹ́ fa tó yẹ pé ẹ fi wá fẹ́ dógun lẹ̀ fúnra yín, tó yẹ pé ẹ fẹ́ fi wá dá ọ̀tẹ̀ lẹ̀ láàrin ara yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Gbogbo yín ni mo kàn ń warn, ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́ àti Muyideen o, Àgbàlá Gabriel o, Oríyọmí o, gbogbo yín, ọ̀rẹ́ ló bá yín débi tó ń dẹ̀ lọ yìí. Ọ̀rẹ́ ni o, ọ̀rọ̀ rẹ ni o, bó ṣe lè ṣe báyìí ló wáyé bẹ́ẹ̀. Ọlọ́run ọba yóò ṣamọ̀nà títí wa. Àwí ò sí, àìgbọ́bùṣe ni agbọ́mọgbà ló kù tí ó gba ẹ̀san rẹ̀ sọ́wọ́ ara rẹ̀. Wọ́n bá tèmi ní tí mo lè sọ lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti Àgbàlá Gabriel àti Muyideen ni, gẹ́gẹ́ bí one or two or three or more people ṣe bi mí léèrè opinion mi lórí nǹkan, opinion tèmi lèyí tí mo sọ yìí. Ọlọ́run ọba kó jẹ́ kó lè wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Thank you very much.